Better for worse, that's what they say. But when things go wrong, they do a new thing. Mo mọ̀ kí yín kú àbọ̀ sórí ètò lónìí. Ẹ kú àbọ̀ sórí ètò wa, ètò yín ni. Ṣọwọ́ yàrá o láti Dayọ̀ Agboola Rédíò TV. Ee, àti dé gbàgì, àti balẹ̀ wàyí. Àtúntì wọlé bí ọ̀wàrà òjò. Ẹ káàsán níbi tẹ́ ẹ ti ń wò mí o. Ẹ káàárọ̀ níbi tẹ́ ẹ ti ń gbọ́ mi. Ee, ẹ kú ìyálẹ̀ ta èyí tẹ́ ń wò mí bẹ̀ ń. Ìṣọwọ́ yá yẹn rèé láti Dayọ̀ Agboola Rédíò TV. Lónìí ọjọ́ Friday, ọjọ́ 21 oṣù kejìlá. Thank God it's Friday. Mo ní Friday òní lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn náà máa yẹ Christmas carol. Ẹ weekend tó next sí Christmas lélẹ́yìí, ó máa ṣe kí ni, ó máa ṣá párápárá, ó máa ṣá poroporo. Mo rí yín o, bàbá wa Victor Akínyẹmí, ẹ kú àbọ̀ sórí ètò wa. Ṣàlàáfíà lẹ́wà, àwọn Joy Overflow International Ministries nìyẹn. Ee, fẹ́ bá gbàgbé, mo náà ń bẹ̀rẹ̀ ètò wọn lónìí. Wọ́n bẹ̀rẹ̀ ètò wọn lónìí. Lónìí títí di ọjọ́ Sunday láago 5 ìrọ̀lẹ́ lónìí. Bá a ṣe ń lọ náà máa play advert wọn, ẹ máa gbọ́. Mo kí yín o, Ọ̀túnba Fẹ́mi Fádípẹ́ Fẹ́mọ́lá Kásítà, òyìnbó olórin kan nìbàdàn, àwọ̀ àkàlà. Bó o ní Ọ̀túnba 001, mo kí yín, ẹ kú àbọ̀. Olúwọlé Ọmọ́túndé JP, mo kẹ́yìn náà, Amos Olúwọlé Ọmọ́túndé JP, ẹ kú àbọ̀. Ètò mi Fabian Innocent, mo kí yín, ẹ kú àbọ̀ sórí ètò. Ètò tòní ó máa látàbọ̀gì gbóhùnsókè Délé Abíọ́dún. Wáyà ló pọ̀ bí èèyàn, wáyà àtòkú ẹran ló pọ̀ bí èèyàn tẹ́ ń gbọ́ yìí o. Admiral Délé Abíọ́dún rèé, Àdáwà Super. Eléyìí náà pè ní for better for worse. For better for worse, ohun táyé máa ń sọnù. Ṣùgbọ́n tó bá yá tí kan bá ṣẹlẹ̀, wọ́n á ṣe nǹkan míì. Àti bí kọ́ńpẹ́ Àbùkọ́lá àbúrò mi ọ̀wọ́n bò ní. Ẹ mọ̀ kú múra Kérésìmesì. How are you? Baálé rẹ̀ ń kọ́ àtàwọn ọmọ. Ẹ kú àbọ̀ sórí ètò tòní. Ètò tòní máa látọ́bọ́gí, ó máa ṣá prapra. Ayọ̀bámi Adéníran, mo kí yín o, ẹ kú àbọ̀. Àwọn jùjú tó ti jáde tẹ́lẹ̀tẹ́lẹ̀ lẹ́ ń gbọ́ yìí. Nígbà tí Sunny Adé ń kọrin, Tẹ́bínísà Òbí ń kọrin, tí Wákì Àjàó ń kọrin, tí àwọn èèyàn náà bàbá yìí ń kọrin o. Admiral Délé Abíọ́dún, tẹ̀bá tún rántí Emperor P. Peter náà. Ògùn ọjọ́ rẹ̀ ni ẹgbọ́n gìtá. Wọ́n ní kò rò ó kó tó ṣe. Ọ̀pọ̀lọpọ̀ gbà la máa ń ṣe nǹkan tá a bá yé if I had known, ká ní mo ti mọ̀, wọ́n máa ní àbámọ̀ ní gbẹ̀yìn ọ̀rọ̀. Rò ó kó tó ṣe o, rò ó kó tó ṣe. Ẹ wo, ẹ jẹ́ n sáré dé abala ìpolówó ọjà wa. Ẹ jẹ́ n dọ́dọ̀ àwọn onígbọ̀wọ́ ètò wa, kí n dọ́dọ̀ àwọn èèyàn tí wọ́n polówó ọjà lọ́dọ̀ wa. Ẹ ká tó máa bá ètò lọ ní pẹrẹwu. Yẹ́sìkẹ́, ó yá wọlé bí ọ̀gá ara òjò.
For sound and quality production, Bàbá ló ń ta studio is the best. For sound and quality production, Bàbá ló ń ta studio is the Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is few. Babalonta Digital Studio for your recording, demo CD, mass dubbing, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Balonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Ètò Ṣọ́wọ́nyá tó ti dóde, ẹ̀ má tẹ ọ́ kó àpátápá àrà àgbàlagbà, ètò tí gbogbo ayé fẹ́ gbọ́.
Ṣọ́wọ́nyá. Ètò Ṣọ́wọ́nyá ti dòde o. Ṣọ́wọ́nyá ti dòde o. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé. Kọ̀ǹkọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Ṣọ́wọ́nyá ti dé. Torí tòní àtúndùn ó dàgbọ́n fún akọ́sí i. Ṣọ́wọ́nyá ti dé.
Bẹ́ẹ̀ ni o, ẹkú lélà kára lé ẹ̀rìn wá ní tèrò ọ̀nà. Ètò àgbọ́dúnú tó mọ́wọ́ iṣẹ́ yá tẹ̀ ẹ́ tí ń retí.
Ṣọ́wọ́nyá.
Yóò máa bá fẹ́ ṣọ̀rẹ́ níkànnì yìí, Dayọ̀ Agboola Rédíò TV, láti ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday. Agogo 1 ọ̀sán ni nílùú Amẹ́ríkà, 7 alẹ́ ni ní Nàìjíríà, agogo 6 ìrọ̀lẹ́ ni nílùú United Kingdom. Béèyàn bá miss ètò Ṣọ́wọ́nyá lọ́jọ́ kan, bí ẹni fi ìgò ọ̀sán ògiri gbígbẹ ni. Ṣọ́wọ́nyá pẹ̀lú Sami Dayọ̀ Agboola ní Dayọ̀ Agboola Rédíò TV, ẹ ò gbọ́dọ̀ miss ẹ̀.
Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé. Kọ̀ǹkọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Ṣọ́wọ́nyá ti dé. Torí tòní àtúndùn ó dàgbọ́n fún akọ́sí i. Ṣọ́wọ́nyá ti dé.
Hooray! The Point of Grace 2018 of Joy Overflow International Ministries, aka Rabboni House, is here. Taught God of Laughter will feature salvation, breakthrough, deliverance, healing, and lots more. Date is December 21 to 23, 2018 at Rabboni House, 437 Eastern Boulevard, Suite B, Texas MD 21221. Time 6 p.m. on Friday, December 21, 5 p.m. on Saturday, December 22, and 1 p.m. on Sunday, December 23. Saturday, December 22, there will be a book launch at the same venue. The books are titled Keys to Covenant Lifting and Politics in the House of the Lord. Ministry, Bishop Felix Owolabi, Bishop Emmanuel Mark Jones, Host Pastor, Reverend Pastor Victor Akinyemi. Come and be blessed. Jesus is Lord.
Dayo Agboola Radio TV. You can join us on Facebook at these pages: Babalonta Dayo Agboola Radio TV, Samis Dayo Agboola, Dayo Agboola Media Diamond, and also you can download our radio app on Google Play Store. Subscribe, watch, and like our TV channel on YouTube. Just type Dayo Agboola and you are ready to roll. Babalonta Digital Studio, Baltimore, Maryland, America. Telephone +1 443 760 8578. Dayo Agboola Radio TV, the ultimate in audio visual.
Ṣọ́yà lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola Rédíò TV. Ṣọ́yà lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola Rédíò TV. Bẹ́ẹ̀ni, every Monday ti Friday, látọjọ́ ajé lọ́jọ́ Jímọ̀ ni yóò. Ṣọ́yà lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola Rédíò TV. Ṣọ́yà yìí o, ètò tó lóyin ládùn, lóyin ládùn lọ́rùn ọjà. Kájẹ́ bugbájẹ́ láti polówó ọjà. Tàbó ohunkóhun, ẹ pè Dayọ̀ Agboola sórí nọ́mbà rẹ̀ +1 443 760 8578. Ṣọ́yà lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola Rédíò TV. Ṣọ́yà yìí o, ètò tó lóyin ládùn, lóyin ládùn
Yes, mo ní Ṣọwọ́nyá lẹ́tò tó lóyin ládùn, Ṣọwọ́nyá lẹ́tò tó ń bá adatẹ́gùn láàmú lọ́wọ́lọ́wọ́. Ẹ wá polówó ọjà yín o, kájí òbúgbàjẹ. Dayọ̀ Agboola Rédíò TV náà lẹ́wà. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá tí ì gbọ́, ẹ̀ tí ì gbọ́ nǹkan kan, ẹ̀ tí ì gbọ́ nǹkan kẹ́. Mo ní Joy International, Joy Overflow International Ministries, àwọn tá a mọ̀ sí Raboni House, wọ́n bẹ̀rẹ̀ convention wọn látòní o, òní, ọ̀la, àtọ̀túnla, lónìí 21st, 22nd, 23rd ní church wọn tó wà ní Raboni House, 437 Eastern Boulevard. Ẹ̀rí gbọ́ kéde yẹn náà, ẹ̀rí gbọ́ kéde yẹn náà. Mo ní tún ṣe àtótónu sí ni. Ẹ wo àwọn tó ń bọ̀, tó ń bọ̀, àwọn mínísítà ń bẹ̀, Bishop Felix Owólabí, Bishop Emmanuel Mark Jones àti olùdásílẹ̀ ìjọ náà, Reverend Pastor Victor Akinyemi. Tó bá di ní ọ̀la o, wọ́n máa ṣe launch àwọn ìwé méjì kan tó ń pè wọ́n ní Key to Covenant Living àti Politics in the House of the Lord. Ẹ jẹ́ á pàdé ńbẹ̀, bàbá ló ń tàgé máa wà ńbẹ̀. Ẹ jẹ́ á pàdé. See you, ó dàbọ̀. Roslyn Ṣẹwà, Roslyn Ṣẹwà, àwọn tó ń gba ọ̀nà mi lẹ̀ lórí Facebook rèé o. Ńgbà tó náà mi bá bá àwọn ọmọ Èkìtì, tá a bá wá reply àwọn tó máa ń jan pata ń pa èrè. Ẹ kú àbọ̀ sórí ètò, Roslyn Ṣẹwà, mórí yín, ẹ kú àbọ̀. Abdulrasheed Shaibu, mọ́lẹ́yìn náà o, bó o níṣẹ́ wà? Wọ́n ní Ṣọwọ́nyá lẹ́tọ̀, ètò níṣọ́wọ́nyá, àsìkò múra. Bọ́sẹ̀dé O Johnson, mọ́lẹ́yìn náà o, ẹ kú àbọ̀. Ṣọwọ́nyá rèé láti Dayọ̀ Agboola Rédíò TV. Ọlọ́run máa jẹ́, Ọlọ́run máa jẹ́, ó dà. Ọlọ́run máa jẹ́, Ọlọ́run máa jẹ́, kò dẹ̀ tiẹ̀ nígbà jẹ́ láéláé. Ní ọjọ́ ọjọ́ kan, Áńgẹ́lì Gébúrẹ́lì, Áńgẹ́lì Gébúrẹ́lì ó tọ̀ ọmọbìnrin kan lọ, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Màríà, Màríà Wúndíá, Virgin Mary. Ó ní, "Óò, ìwọ ọmọbìnrin yìí, alábùkún fún ni ọ́ nínú àwọn obìnrin. Ẹ̀yin ìwọ yóò finú rẹ lóyún, ó sì abímọkùnrin kan, Jésù lórúkọ rẹ̀, ọmọ Ọlọ́run ọ̀gá ògo. Wò ó, Ọlọ́run ó dá a lọ́lá tí ó pọ̀ jùlọ lóhun gbogbo. Ṣọ́ wá níjọba rẹ̀ yóò tàn kárí ayé, ìjọba àìlópin." Tó bá ṣe pé wọ́n ni Màríà, ṣé ó dúró, ó dúró gbọ̀ngàn lángẹ́lì ń sọ? Ẹlòmíì ò ti kánlẹ̀, á ní bóyá àwọn UFO ni àbáwọn yan alien ni, yọ kánlẹ̀. Màríà múndíá ó wá sọ fún un, ó ní kó rí bẹ́ẹ̀ fóun bọ́lá ṣe wí. Ee ee ee, ibi tí gbàgbọ́ ti bẹ̀rẹ̀ nu. Wọ́n wá bọ̀, wọ́n ló lóyún láìsí pé ọlọ́kùnrin kan ní àṣepọ̀, ó sì gbàgbọ́ bẹ́ẹ̀. Ibi tí gbàgbọ́ ti bẹ̀rẹ̀ nu. Èmi lẹ́yìn Màríà wúndíá, èmi fi Màríà onígbàgbọ́ sí ẹyin, Màríà ìyá àgbàgbọ́. Ṣebí Ábúráhámù la pè ní bàbá àgbàgbọ́, Màríà ìyá àgbàgbọ́ yẹ́sìkẹ́ ẹni bàbá ló ń tàfihàn kún. Ọlọ́run máa jẹ́, Ọlọ́run máa jẹ́, Ọlọ́run máa jẹ́. Nǹkan tẹ́lẹ̀ mi ò sọnù pé ẹ́, God forbidden, God forbidden, especially àwọn tó bá wá láti ìlú kan tó wà wọn ò fẹ́ búyàn lórí ètò, ṣùgbọ́n wọn ti máa ń bú mi pọ̀ jù. Ẹyin Ọlọ́run máa jẹ́, God forbidden, ọjà yìí àtúnwá èmi láyé, God forbidden. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà fẹ́ kí Màríà kó kú gbà ń gbò wálé lóyún ẹ̀mí mímọ́ tá a fún ọ lóyún ń wọ̀n bá ọkùnrin kankan ṣaláṣepọ̀. Ẹ dákun, ká nílẹ̀ Saudi ló wà ní wọ́n tilẹ̀ lókùúta pa o, torí pé sàríà ó dájọ́ fún un pé ẹ̀yìn òrè lóyún láti ìrẹ̀lẹ̀ ọkọ. What can fà á? Kí ló rò pé ó ń ṣe ọ́? Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó dá Màríà sí, tó jí ó bí Jésù. Níjẹta mo béèrè béèrè kan, Mo ní tó bá wá ṣe pé wọ́n ni Jósẹ́fù, ìwọ ni Jósẹ́fù tí ìyàwó àfẹ́sọ́nà rẹ tó lòún lóyún, tó mẹ́ tó lóyún, sọ́gbà sọ́gbà tira, sọ́gbà tira, ẹ̀sùn tọ́, ẹ̀sùn tọ́, sọ́gbà tira.
Mo nífẹ̀ẹ́ Jésù kan, mo like Jésù kan, mo fẹ́ràn Jésù kan.
Ojú òpó wa wà ń ṣíṣí o. Ẹ̀yin tẹ́ fẹ́ kàn sí wa lórí ètò, ojú òpó wa wà ń ṣíṣí, 443 410 2427, 443 410 2427. Bẹ́ẹ̀ ni, ẹ pè wá sórí ètò, ẹ bá wa dá sọ̀rọ̀ tó ń lọ. Ẹ́ tó bá ṣe pé wọ́n ni Jósẹ́fù, ṣé wọ́n gba Màríà tira àtòyún olóyún tó àti ẹ̀mọ́ ẹ tó balẹ̀ ẹ̀yìn sọ́gbà tira? Èé.
Mo gbádùn Jésù kan, mo love Jésù.
A kú múra tí ọdún Kérésìmesì o.
Mo like Jésù kan.
A kú múra ọdún Kérésìmesì, ọdún tá a fi ṣe àyájọ́ ọjọ́ ìbí Jésù Kristi. Ẹ̀yin. Kódà. Dékúnlé Fújì lélẹ́yìí. Dékúnlé Fújì ó ní mo fẹ́ràn Jésù gan, ọlá Jésù gan. Ah.
Mo like Jésù kan, mo gbádùn Jésù kan, mo love Jésù kan, mo nífẹ̀ẹ́ Jésù kan, mo like Jésù kan.
Ṣé ìwọ náà like Jésù? Ṣé o like Jésù gan? Bí Dékúnlé ṣe like Jésù, ṣé wọ́n náà like Jésù bẹ́ẹ̀? Mo ní àyájọ́ Kérésìmesì, àyájọ́ tàbí ṣọdún pa bí Jésù Olúwa wa ó ti ń kànlẹ̀kùn. Ń wò yí ọjọ́ 5 òní, a máa máa ṣe Merry Christmas. Hey, Enoma Enwena Angela, I can see you. Enoma Enwema Angela, I can see you. God bless you. Welcome to the show. Ṣọwọ́nyáre from Dayo Agboola Radio TV. Yeah. Oh. Lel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 e. Ọ̀ọ́. Tóyìn Star Aboríṣàdé, mo mọ̀ rí yín, ẹ kú àbọ̀. Mo ní tó bá yẹ pé ẹ̀yin ni Jósẹ́fù tí Màríà wúńdíá tó wá rè gbóyún wá, tí iṣẹ́ ilẹ̀ fún lóyún, ṣé gba Màríà síra? Ẹ sòótọ́, ẹ pè wá sórí ètò lórí 443 410 2427. Ẹ̀jẹ̀ gbọ́, ẹ̀jẹ̀ gbọ́, ẹ̀jẹ̀ gbọ́ láyé ẹ ṣàlàyé, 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 ṣàlàyé ara ẹ. Tóyìn Star Femnic, mo rí yín, ẹ kú àbọ̀. Òṣè Dékúnlé Fújì ó lòun like Jésù gan, èmi gan mo like Jésù gan. Believe me you, gbàmí gbọ́ kó gbára ẹgbọ́ yẹ́sìkẹ́. Ẹ wíbẹ̀ òjé ó ń rap, ẹ̀gbọ́n kan ní rap, èmi ń gbọ́ ń wọn kàn fẹ́ sọ̀túnmọ́ rẹ̀ fún yín ni. Ee. Wóò. Ah. Wípé
Nínú ọdún tí bẹ́ẹ̀ láyé tí kérésì ló yàtọ̀, ó gbádùn alárinrin.
Báńkọ́lé Kabiru Búsàrí, help me build house. Báńkọ́lé Kabiru Búsàrí, mo kí yín o, ẹ kú àbọ̀ sórí ètò.
Ṣọwọ́n yà tòní mo ló máa la tọmọgi. Àní áńgẹ́lì Gabriel ló bá gbéra láti Nàìjíríà. Ó fò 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 kọjá, fò kọjá gbogbo Áfíríkà. Ọba lọ bá wúndíá kan ní orílẹ̀-èdè Ísírẹ́lì ní Jùdíà. Ó lè bá arábìnrin kan tá a mọ orúkọ rẹ̀ sí Wúndíá Mọ̀ríà, Mọ̀ríà Wúndíá, Mọ̀ríà Wúndíá. Áńgẹ́lì Gabriel bá lè bá, ó bá ní Ọlọ́run rán mi sí ọ. Ee Mọ̀ríà, Ọlọ́run rán mi sí ọ. Alábùkún ni ìwọ yóò jẹ́ nínú àwọn obìnrin. Ìwọ yóò fi inú rẹ lóyún o. Ìwọ ó sì á bímọ ọkùnrin kan, ọmọkùnrin kan, kò lọ pé méjì, kò lọ pé ọmọbìnrin o. Ó sọ àsọtẹ́lẹ̀ yẹn tó straight. Ó fi inú rẹ lóyún wàn, ó bímọ ọkùnrin kan, Jésù láwọn ipò ọkọ rẹ̀, ọmọ Ọlọ́run ọ̀gá ògo. Ọlọ́run yóò dá ọ lọ́lá tó pọ̀ jùlọ lóhun gbogbo. Ṣọlọ́run wàá dá Jésù lọ́lá tó pọ̀ jùlọ lóhun gbogbo àbí? Ó kọjá bẹ́ẹ̀. Ìjọba rẹ̀ yóò kárí ayé, ìjọba àìlópin. Màríà wúndíá wá dá áńgẹ́lì Gabriel lóhùn. Ó ní àkà èèwà ti yẹ èmi tí mo ọkùnrin, èmi pé wúndíá ni mí, àwọn nǹkan yìí yóò ṣe á rí bẹ́ẹ̀. Bó ṣe wọ̀ náà, nǹkan tó béèrè kọ́ òun. Ẹlòmíràn ti sọ pé ń fẹ́ kánírù Saudi ni òun kẹ́ni mọ̀ pé wọ́n máa lẹ̀ lókùúta pa ni. Ṣùgbọ́n ìgbàgbọ́ àti ìgboyà, Màríà ní bóòlù eléyìí ó ṣe rí bẹ́ẹ̀ ńgbà tẹ́mi ọmọkùnrin rí. Áńgẹ́lì náà dá lóhùn, ó ní ẹ̀mí mímọ́ yóò ṣíjìbò ọ́, yóò tọ̀ ọ́ wá. Ẹ̀mí mímọ́ yóò tọ̀ ọ́ wá. Táàmù yẹn kò tí ì sẹ́ni kankan tó lóyún ẹ̀mí mímọ́ ń gbà o. Títí di sìn náà, nobody met, kò sẹ́ni kankan tó tún lóyún ẹ̀mí mímọ́. Ó ní ẹ̀mí mímọ́ yóò tọ̀ ọ́ wá, agbára ọ̀run yóò ṣíjìbò ọ́, ohun mímọ́ tó finú rẹ bí ọmọ Ọlọ́run ni kò sóhun kankan tó ṣòro ṣe fọ́lọ́run. Màríà ní gbogbo ọ̀rọ̀ rẹ gbọ́, gbogbo ọ̀rọ̀ rẹ gbọ́, jẹ́ kó rí bẹ́ẹ̀ fún mi bọ́lọ̀ yẹn sọ. Mo sọ pé ìyá àgbàgbọ́ ló yẹ ká pe Màríà, Màríàtù, Màríàtù wúndíá. Ẹyin yìí tẹ́ wọ́n ń gbọ́dún Kérésìmesì, ká ní Màríà kọ́ ni tọ́lọ́wọ̀n ọ̀fẹ́, ẹ mọ̀ pọ́lọ́wọ́n ó lẹ lòmíì, ẹyin Ọlọ́run ó tún wẹ́ lòmíì, yóò tún lò ó. Sọ fara rẹ lẹ̀ fọlọ́run kọ́lọ́run ó lò ọ́. Ẹ mọ̀ pé Ìbàdàn sánpọ́nà mọ̀ ń sọ lónìí, Ìbàdàn sánpọ́nà, torí pé àwọn ọmọ Ìbàdàn tó máa ń bú mi tí wọ́n ní torí pé mo jẹ́ Èkìtì, wọ́n mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ọdún mo gbé Ìbàdàn. Christiana McDonald, mo rí yín o. Tí bá ní kí n pọ́ kọ́ ọmọ yẹn wọ́n pè é Christiana Midano. Christiana Midano, I can see you. Christiana McDonald, mo rí bẹ́ẹ̀ yé dé o, ẹ kú àbọ̀. Ẹ má bọ́ síbi tí ọmọ kan ti dára sí mi, a máa jẹ Mìdánò tó ga o. Ẹ má dúró síbi tí Mìdánò wà o. Ẹ má jẹ́ kí dára orí yín o, yóò jẹ yín ni o. Dára dára ní yóò kí ni yóò jẹ Mìdánò, Mìdánò, Mìdánò ẹyin. Christiana Midano, I can see you. Mr. McDonald, mo kí yín, ẹ kú àbọ̀. Aṣàwọ̀ṣe yóò jẹ. Mo ní Mọ̀rí Àwùndíàtù lọ́ba ní kó rí bẹ́ẹ̀ o. Làbá bẹ̀rẹ̀ sí ní wokun Mọ̀ríà, níkun Mọ̀ríà bá bẹ̀rẹ̀ sí ní ta, níkun Mọ̀ríà bẹ̀rẹ̀ sí ní tóbi. Nọ́mbà sọ fún àwọn èèyàn káàkiri pé ó orí Mọ̀ríà tó wà mẹ́wọ̀n tá a fẹ́ fẹ́ fún ọkọ rẹ̀ tí ń jẹ́ Jósẹ́fù, ọmọ tí lóyún, ó lóyún, oyún ẹ̀sìn èébò ló ti jẹ́. Àwọn kan ní ẹ máa wọ́n gbẹ́bọ̀rùn àwọn aráàlú òkè ọ̀hún. Wọ́n ní àá sẹ́yìn ọmọ pé a máa yọ lọ sílé bọ̀dá Jósẹ́fù ni. Bọ̀dá Jósẹ́fù lọ́rọ́ kùn, bọ̀dá Jósẹ́fù ló fún un lóyún. Àwọn àgbà gbolé bá pé Jósẹ́fù, Jósẹ́fù, tó oríru ilé ìkọsẹ̀lẹ̀ fámìlì wa rí ọ bàbá ló kọjá ni. Àwa ará ìdílé Júdíà ó ti á jẹ́ kí ló dé, kí ló dé tó fẹ́ sọ̀rọ̀ nǹkan báwọn wọ́n lè fúnyàwó rẹ̀ lóyún nígbà tásìkò tí ì tó. Ayé à Àwọn ò ní gbárùkọ bá wọn o. Ẹ̀yin àṣemọ́ṣe náà pè yùn wọ́n yín àṣemọ́ṣe. Joseph ní bẹ́ẹ̀ ṣe rí òun lèmi náà mọ̀ rí i, bẹ́ẹ̀ ṣe rí lèmi náà rí o. Wàláì tàláì ń súnmọ́ ẹ ń bọ̀ ń bọ̀ ń bọ̀ ń bọ̀ ń bọ̀. Ẹ jẹ́ ká lè júbà rẹ̀ ẹ́. Ẹ wá ká lọ júbà Kristi Olúwa. Rose Ẹsẹ̀kúmẹ̀ Adékúnlé, ẹ kú àbọ̀ sórí ètò. Rose Ẹsẹ̀kúmẹ̀ Adékúnlé, ṣé wà ayáyára àfíà lẹ́wà? Ṣé wà dáadáa? Ẹ kú àbọ̀. Mo ní nọ́mbà pé Joseph o, pé wò ó, ìyàwó rẹ tó rè mọ́ ń raṣọ fún, tó rè mọ́ ń sekú lọ́ba lóyún. Joseph ní òun ọmọ òun ò kọ́ lòun fún lóyún o, òun ò fọwọ́ kàn rí o, òun ò ní àwọn burúkú lọmọ òun. Ó sì sojú jẹ́jẹ́, ó jẹ́ ń tùlù, ọmọ burúkú lọmọ òun. Ká ní Saudi ló wà ní àbíbi tá ti ń ṣe òfin Sharia, wọn bá mú jáde, wọn bá lẹ̀ lókúta pa ní o, toyúntoyún wọn bá lẹ̀ lókúta pa ní. Ṣùgbọ́n Jósẹ́fù, torí pé ó jẹ́ èèyàn gidi, kò fẹ́ dójú tì ń gbangba, ó wá fẹ́ jẹ́ alẹ̀ ní kọ̀kọ̀, kọ́ra kọ́ra tọ́gọ̀ tán lẹ̀ pé àá, oyún tó o ní ìbò ló ti á jẹ́, ta ló fún ọ lóyún? Èmi náà mo pàdé áńgẹ́lì kan ní òkè. Ẹ̀yin náà imagine rẹ̀, ẹ imagine rẹ̀ pé ẹníyàwó tẹ̀fẹ́fẹ́ ẹ̀ fọwọ́ kàn ló bá dé, ló bá ń bẹ̀rẹ̀ ní bútọ́, lọ́wọ́ funfun, lójú funfun, nìkún tóbi, lẹ wá rí sígínà pé nǹkan kan ń ṣe, ẹ wá mú lọ sọ́dọ̀ dọ́sítọ̀. Ńgbà lọ́dọ̀ dọ́sítọ̀, dọ́sítọ̀ ìyàwó, dọ́sítọ̀ ní ìyàwó yìí ti lóyún oṣù 4. Igi ragada gúdù, bó o ní kílẹ̀ yìí ó ṣe, kílẹ̀ yìí ó ṣe. Adébóyè jọ Sàlámì Ọmọlára, mo rí yín o, mo rí bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ kú àbọ̀. Mo ní ṣọwọ́ yálè tó eléyìí tó ń lọ lọ́wọ́ láti Dayọ̀ Agboola Rédíò TV. Ọdún ọdún eléyìí á yabo, ọdún yìí á tura fún wa. Ẹyin mo ní tó wáyé pé ẹ̀yin ni Jósẹ́fù, ẹ̀yin ni Jósẹ́fù tíyàwó yín àfẹ́sọ́nà tí jẹ́ Màríà lọ́wọ́ lóyún ní òtí ẹ̀ tí wọ́n mẹ́ tó fún lóyún lẹ̀mẹ́ tó fún lóyún, ṣé ẹ gbà sílé tòyúntòyún bí Jósẹ́fù ṣe gbà á? Ẹ̀yin mo lójú òpó wá wà ṣíṣí lẹ̀ o, ẹ lè pè wá sórí ètò lórí 443-410-2427. Henry George, àwọn tèmi ní Atlanta, Georgia, mo kí yín o, ẹ kú àbọ̀ sórí ètò wa. Ọdún ọdún yìí á yabo, ọdún ọdún yìí á mìrìn gidi, péré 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 pérégede láòyè èéfẹ́.
December tó ń bọ̀ lọ́nà kò ní bí wàá mẹ́rù lọ. Ọdún ọdún ìyá mi rìn gidi.
Ọdún ọdún yìí á yabo fẹ́mi àtìrẹ́, ọdún ọdún eléyìí táwa yìí á mìrìn gidi, péré péré pérégede láòyè yẹ́sìkẹ́. Tí n bá ti àgbà lẹ́nu Ebenezer Obey, wọ́n wá gbélé Samiza Agboola lọ́wọ́, yes, pé káwọn náà bá wa dá sí oní Kérésìmesì ni, pé Kérésìmesì mọ̀ dé o. Ayin ayin, ọdún ọdún eléyìí á yabo, ọdún eléyìí á mìrìngìdì gbèrègèdè láòyè. Ẹ ṣé, ẹ ṣé bàbá wa Chief Commander, ẹ ṣé, àdúpẹ́. Kérésìmesì túmọ̀dé rèé látọwọ́ Samiza Agboola. Bàbá ló ń tà digital studio lágbélé jáde òun náà fẹ́ kọ́pì ẹ̀ wá gba tiyín yẹ́sìkẹ́.
Kérésìmesì tó máa dé o, ẹ̀yin ènìyàn. Ẹ̀yọ̀ ẹ̀bẹ̀rẹ̀ ẹ̀jíjọ́ sí iṣẹ́. Kérésìmesì tó
Ó wá ń dọ́gbọ́n ń dọ́gbọ́n, ó fẹ́ pẹ́ Màríà sílẹ̀ torí pé ìtìjú yẹn ti ń pọ̀. Àwọn èèyàn bìlí pé òun kọ́ ló lóyún, ṣùgbọ́n òun àti Màríà mọ̀ pé òun kọ́ ló ń lóyún. Ó wá fẹ́ gbé Màríà kó gbélẹ̀, ó wá fẹ́ ṣe ń kọ̀kọ̀, kò fẹ́ káwọn èèyàn ó mọ̀, kò fẹ́ dójú tì í. Ló bá sùn lálẹ́ ọjọ́ òun, ní áńgẹ́lì Olúwa bá yọ sí pé, "Wo Jósẹ́fù, má bẹ̀rù, mú aya rẹ Virgin Maria, Maria wúndíá mutira, virgin náà sì ni, torí pé eléyìí tó lóyún nù rẹ̀ ń ẹ̀mí mímọ́ ni, yóò sì bí ọmọkùnrin kan tó yẹ pé ògo rẹ̀ ọ̀pọ̀ kọ́ ọ mú un." Mo láàkì Jósẹ́fù. Tó bá jẹ́ ìwọ̀n, ṣé wọ́n lè ṣerú ẹ̀? Kò jẹ́rìí ẹ. Ó ti lọ sórí Instagram, ó ti lọ sórí Facebook, ó ti lọ sórí WhatsApp. Ẹ wá wò ó, Virgin Mary ọmọ lóyún o. Yes kẹ́, yes kẹ́, come and catch me, come and catch me. Mo wí bẹ́ẹ̀ ẹ, you, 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 you. Bẹ́ẹ̀ ni bí Joseph bó ṣe fa Màríà mọ́ra nù o, ló bá tọ́jú oyún ẹ̀mí mímọ́ táyé bímọ. Ń bọ̀ tẹ̀fẹ́ bímọ lọ́wọ́ aga. Kálẹ̀ wà ń bẹ̀ ni, kálẹ̀ wà ń bẹ̀ ni, kálíwá ayé ìsín ni. Ń bò tí lóyún oṣù 2 òun ni àwọn paparazzi ó ti máa gbé, wọ́n ti máa sọ ẹ̀. Tó bá lọ, á lọ máa ya fọ́tò níbi orí àpáta létí òkun, ayọ̀kù báyìí. Òun àti Joseph náà á máa ya fọ́tò lóríṣiríṣi. Ayé ìgbà àwọn táǹgọ̀ páwọn èèyàn tẹ̀ ní record, wọ́n lè record incident yẹn. Wọ́n ṣà lọ, wọ́n lọ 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 lọ, òtútù mú bóyá mú báyìí l'Amẹ́ríkà náà ni. Wọ́n kúrò nílùú wọn, wọ́n ṣe census ńgbà wọ́n ń kàyàn. Ẹ̀yin ọ̀kánú Bíbélì ni ẹ̀rù mọ́ sọ̀tàn inú Bíbélì wọn ti kà á, ẹ̀yin náà rèé ka ti. Wọ́n bá ṣe census o, wọ́n ṣe census náà bá ní káwọn náà rèé ṣe census. Kì í ṣe ayé ìsìn yìí tí wọ́n ní wọ́n ṣe census tó pé àwọn abẹ̀ nínú ilé yín ni, àwọn kalẹ̀kùn lé yín lórí. Ayé ìgbà wọn ẹ̀rẹ́ ètò ni, ẹ̀rẹ́ ètò. Wọ́n á lè sọ fún yín pé ìlú kan báyìí ni ẹ lọ, Judea ni ẹ lọ, àbí Nasareti ni ẹ lọ. Tọkọ-tìyàwó yìí bá lọ o, Jósẹ́fù àti Maria wúndíá àtọyún Jésù nínú, wọ́n bá lọ ńbọ̀ ńbọ̀.
Olúwa máa jẹ́ àgbà òfin ẹ̀bà. Tọmọtọmọ la ó ṣe rere. Pèrègèdè la ó yè. Pèrègèdè la ó yè. Ọdún ọdún yìí á yàgò.
Mo ní tẹ́ ẹ bá fẹ́ orin yìí, bójú orí fóònù yín lẹ fẹ́ sí àbẹ́ fẹ́ sí díẹ̀, ẹ̀yin ẹ pè wá sórí 443-760-8578. Ẹ lè text wa, ẹ lè send ẹ̀ sórí WhatsApp yín. Tẹ́ ẹ bá dẹ̀ fẹ́ sí díẹ̀, ẹ pè wá, á sọ fún yín bẹ́ẹ̀ ṣe rí gbà. Ẹ̀yin lọ́fẹ̀ẹ́ lọ́fẹ̀ẹ́ la ṣe o, àbí lọ́fẹ̀ẹ́ lọ́fẹ̀ẹ́ la ń fáwọn èèyàn. Owó la ṣe, owó la ṣe, kì í sọ̀fẹ́, ọ̀fẹ́ kọ́ la ṣe, ṣùgbọ́n ọ̀fẹ́ la ń fáwọn èèyàn. Tẹ́ ẹ bá fẹ́ copy tí yín, ẹ jágbá, ẹ já mọ̀. Olúwa má jẹ́ atọrọ jẹ, Olúwa má jẹ́ agbáwọn ẹ̀bà.
Olúwa máa jẹ́ àgbà òfin ẹ̀bà. Tọmọtọmọ la ó ṣe rere. Pèrègèdè la ó yè.
Gbèrègèdè láòyè, yé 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 yẹsẹ̀.
Pèrègèdè la ó yè.
Tí ẹ bá wojú aago yín báyìí,
Ọdún ọdún yìí
aago 1 kọjá ìṣẹ́jú 42 lọ́dọ̀ tí wàá ń bí. Ẹ̀yin tẹ́ wà lórílẹ̀‐èdè Nàìjíríà, agogo 8 kọjá, agogo 8 lọ́dọ̀ yín, aago 8 ni, aago 7 kọjá ìṣẹ́jú 42. Fúnkẹ́ Olóyèdé, mo rí bẹ́ẹ̀ ṣe wọlé o, ẹ kú àbọ̀. Fúnkẹ́ Olóyèdé, ṣàfíà lẹ́wà, ẹ kú àbọ̀. Mo ní bọ̀dá Jósẹ́fù, wọ́n bá mú Màríà wúndíá àtòyún Jésù nínú, wọ́n láwọn lọ, wọ́n fẹ́ lọ kàyàn, wọ́n lọ ṣe census. Ńgbọ̀n ń dẹ̀lú tán lọ, òtútù mú. Ọmọ bẹ̀rẹ̀ sí mú Màríà wúndíá, kò sáàyè mọ́ nílé ìtura, kò sẹ́ni tó fẹ́ fi yàrá rẹ̀ lẹ̀, ilé ti kún. Ibi tán rí ilé ẹran ni ẹran ti ké mẹ́ẹ̀ẹ́.
Tẹ́ran ti ṣe mẹ́ẹ̀ẹ́ lórí tù mú ibẹ̀ níbi tán rí o. Yẹ́sìkẹ́, ibẹ̀ náà rí. Adẹ́nìkẹ́ àmọ́kòmọ́wó, àmọ́kòmọ́wó, àmọ́kòmọ́wó. Ẹ̀ẹ́dẹ̀ ẹ̀yẹ́ mọ́ sí ń di o. Adẹ́nìkẹ́ àmọ́kòmọ́wó, Adẹ́nìkẹ́ àmọ́kòmọ́wó. Ẹ̀sọ̀ túmọ̀ orúkọ yín, ẹ fi English kọ́ sí mi, wọ́n mọ̀ túmọ̀ rẹ̀. Àbí Adẹ́nìkẹ́ àmọ́kòmọ́wó, yẹ́sìkẹ́, ó nice now. Tí ẹ bá ti mọ́kọ̀ á ti mówó náà ni. Àbí ẹ̀kọ́ túmọ̀ orúkọ yín, ẹ bá send ẹ̀. Mo láti ó kàn bàjẹ́ bàjẹ́. Èmi náà di Dayọ̀ Agboola owó ní kókó àmàyàmówó. Dayọ̀ Agboola owó ní kókó àmàyàmówó. Ẹ bá ń sọ túmọ̀ orúkọ yín, ṣé àmọ́kọ̀mówó ni àbí èwo ni? Ire mo kò, ire mo jírí, Ọlọ́run ọba wa fi ire fún mi. Ẹ ní ká ebẹ́lẹ́gbọ̀n sókè. Ire ní tèmi o. Wò ó, ajíire ta ló fi rẹ̀ ṣépè. Wọ́n ní sọ ríre, ó lóun ò ríre. Èmi ríre, mo ríre tèmi, ire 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 ni tèmi, tèmi dayọ̀. Orúkọ mi ṣe ń jẹ́ tèmi dayọ̀. Mo dúró, mo ríre, mo bẹ̀rẹ̀, mo ríre. Ire owó, ire ọmọ, ire àìkú baálé ọ̀rọ̀ wọlé mi yẹ́sìkẹ́. Mo ní bọ̀dá Jósẹ́fù, ó bá mú àǹtí wọn Màríà wúndíá, wọ́n bá láwọn lọ ṣe sẹ́ńsọ̀ o, wọ́n lè káyàn. Ńgbọ̀n débẹ̀, ọmọ bá bẹ̀rẹ̀ sí ní mú àǹtí Màríà. Ọmọ bẹ̀rẹ̀ sí mú àǹtí Màríà. Kò tiẹ̀ sáwọn, kò sọ́sibítù, kò sáàyè ní yàrá kan tẹ́lẹ̀ lọ. Ibi tó wá lè dúró sí ilé ẹran, ibùjí ẹran, ibùjí ẹran, ibi tó ní tọ́jú àwọn ẹran mẹ́ẹ̀ẹ́mẹ́ẹ̀. Tágbò ń dún lọ́tún, tágùtàn ń dún lọ́sì, àtìgbẹ́ ẹran àti gbogbo ẹ̀. Ibẹ̀ náà lọ, ibẹ̀ náà rèé bí Olúwa wa Jésù Kristi sí. Sẹ́yìn ò gbọ́ tàn ni, ẹ̀yin ò rí kanú tàn, òun lẹ̀ ń gbọ́, òun lẹ̀ ń gbọ́ lẹ́nu DAOO DAOR DAOR, mo ní fi A sí DAOR, Dayọ̀ Agboola owó ní kókó àmúyàwó mówó. Mo jí orúkọ yẹn láti ọ̀dọ̀ Adẹ́nìkẹ́ àmọ́kọ̀mówó. Èmi mú tèmi wọn, mo jí yẹn mú. DAOA Daoa Daoa. Ọmọládé Ọmọtọ́lá Olúṣọlá, mo rí yín o. Ọmọládé Ọmọtọ́lá Olúṣọlá OOO. Ọmọládé Ọmọtọ́lá Olúṣọlá OOO. Mo láìkí ó kọ́, mo láìkí ó kọ́. Mo kẹ́yìn náà o, ẹ kú àbọ̀. Ẹ ṣìnà o. Dayọ̀ Agboola Rédíò TV náà lẹ́wà. Ètò tó ń lọ lọ́wọ́lọ́wọ́, ètò tó ń lọ lọ́wọ́ yìí, lọ́wọ́ yìí, lọ́wọ́ yìí, ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́ yìí, lọ́wọ́ yìí, lọ́wọ́ yìí. Ṣọwọ́ yá ni o, ṣọwọ́ yá ni láti iléeṣẹ́ wa. Ẹ kú àbọ̀, ẹ wò ó, tí ẹ bá wojú aago yín, aago 2 ó kọjá ìṣẹ́jú 47, 2 147 lọ́dọ̀ tí wàá ń bí. Ẹ jẹ́ tún sáré lọ́dọ̀ àwọn onígbọ̀wọ́ ètò wa o, torí pé àárín kan mí ìnáwó. Ìgbà tá a kó ìmí ẹ̀ràn dé ọjà lọ́jọ́ wọn gbà á, àkómi ẹ̀ràn dé tó Costco wọn gbà á, àkòdé wọn máa tì wọ́n láwọn ọ̀fẹ́, àdúgbò rí ọtí àkólọ wọn láwọn ọ̀fẹ́. Owó náà ni ibi tá a ti ń rówó ra dátà nù, tá a ti ń rówó ra íńtánẹ́ẹ̀tì, tá a ti ń rówó ra ná, tá a ti ń rówó ra kámẹ́rà. Ẹ̀yìn ẹjẹ́ lọ́dọ̀ wọn yẹ́sìkẹ́ yẹ́sìkòlóbíà. Ire ni mo yàn. Ẹ ṣé bàbá, ẹ bá gbósókè gbósókè.
Ètò Sọ́wọ́nyá tó ti dóde, ẹ̀ má tẹ ọ́ kó àpátápá àrà àgbàlagbà, ètò tí gbogbo ayé fẹ́ gbọ́.
Sọ́wọ́nyá. Ètò Sọ́wọ́nyá ti dòde o. Sọ́wọ́nyá ti dòde o. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Sọ́wọ́nyá ti dé. Torí tòní àtúndì ó dàgbọ́n fún akọ́sí i.
Ṣọwọ́nyá ti dé.
Bẹ́ẹ̀ ni o, ẹkú lélà kára lé ẹ̀rìn wá ní tèrò ọ̀nà. Ètò àgbọ́dúnú tó mọ́wọ́ iṣẹ́ yá tẹ̀ ẹ ti ń retí.
Ṣọwọ́nyá.
Yóò máa bá fẹ́ ṣọ̀rẹ́ níkànnì yìí, Dayọ̀ Agboola Rédíò TV, láti ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday. Agogo 1 ọ̀sán ni nílùú Amẹ́ríkà, 7 alẹ́ ni ní Nàìjíríà, agogo 6 ìrọ̀lẹ́ ni nílùú United Kingdom. Béèyàn bá miss ètò Ṣọwọ́nyá lọ́jọ́ kan, bí ẹni fi ìgò ọ̀sán ògiri gbígbẹ ni. Ṣọwọ́nyá pẹ̀lú Sami Dayọ̀ Agboola ní Dayọ̀ Agboola Rédíò TV, ẹ ò gbọ́dọ̀ miss ẹ̀.
Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ọ̀kan. Ṣọwọ́nyá ti dé. Torí tòmí àtúndùn ó dá gbọ́ngbọ́n á kàn sí i. Ṣọwọ́nyá ti dé. Sound and quality production. Bàbá ló ń ta studio is the best. For sound and quality production. Bàbá ló ń ta studio is the best. Bàbá ló ń ta production. The ultimate in audio visual. Bàbá ló ń ta production. The ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is few. Babalonta Digital Studio for your recording, demo CD, mastering, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Balonta production, the ultimate in audio visual. Babalonta production, the ultimate in audio visual. Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Dayọ̀ Agboola ní bàbá o, bàbá nìyẹn, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Wọ́n ń gbọ́ lẹ́bùrú o. Bẹ́ẹ̀ ni mo sọ. Kò sírú ẹni lẹ́yìn o. Dayọ̀ Agboola. Balonta rédíò TV. Kò sẹ́gbẹ́ ẹni lẹ́yìn o. Dayọ̀ Agboola. Rédíò TV. Ní Baltimore, Maryland. Dayọ̀ Agboola. Rédíò TV. Dayọ̀ Agboola. Gbogbo ayé ló ń gbọ́.
Hooray! The Point of Grace 2018 of Joy Overflow International Ministries, aka Rabboni House, is here. Taught God of Laughter will feature salvation, breakthrough, deliverance, healing, and lots more. Date is December 21 to 23, 2018 at Rabboni House, 437 Eastern Boulevard, Suite B, Access MD 21221. Time 6 p.m. on Friday, December 21, 5 p.m. on Saturday, December 22, and 1 p.m. on Sunday, December 23. Saturday, December 22, there will be a book launch at the same venue. The books are titled Keys to Covenant Lifting and Politics in the House of the Lord. Ministry, Bishop Felix Owolabi, Bishop Emmanuel Mark Jones, Host Pastor, Reverend Pastor Victor Akinyemi. Come and be blessed. Jesus is Lord.
Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Dayọ̀ Agboola ní bàbá o, bàbá nìyẹn, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Wọ́n ń gbọ́ lẹ́bùrú o. Bẹ́ẹ̀ ni mo sọ. Kò sírú ẹni lẹ́yìn o. Dayọ̀ Agboola. Balonta rédíò TV. Kò sẹ́gbẹ́ ẹni lẹ́yìn o. Dayọ̀ Agboola. Rédíò TV. Ní Baltimore, Maryland. Dayọ̀ Agboola. Rédíò TV. Dayọ̀ Agboola. Gbogbo ayé ló ń gbọ́.
Dayọ̀ Agboola Rédíò TV. You
Can join us on Facebook at these pages: Babalonta Dayo Agboola Radio TV, Samis Dayo Agboola, Dayo Agboola Media Diamond, and also you can download our radio app on Google Play Store. Subscribe, watch, and like our TV channel on YouTube. Just type Dayo Agboola and you are ready to roll. Babalonta Digital Studio, Baltimore, Maryland, America. Telephone +1 443 760 8578. Dayo Agboola Radio TV, the ultimate in audio visual.
Àtó bàbá wọn pẹ̀ nìkan ní bàbá wípé.
Ṣọ́yà lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola Rédíò TV. Ṣọ́yà lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola Rédíò TV. Bẹ́ẹ̀ni, every Monday sí Friday, látọjọ́ Ajé
Tọjọ́ Jímọ̀ ni o.
Ṣọ́yà lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola Rédíò TV.
Ṣọ́wọ́nyá yìí o, ètò tó lóyin ládùn,
Wá polówó ọjà, kájé bugbájẹ́,
polówó ọjà
tàbóhunkóhun, ẹ pè Dayọ̀ Agboola sórí nọ́mbà rẹ̀ +1 443 760 8578. Sọ́yà lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola Rédíò TV.
Ṣọ́wọ́nyá yìí o, ètò tó lóyin ládùn,
polówó ọjà, kájé bugbájẹ́.
Ẹ ẹ ah ẹ wo ẹ a wo a a a pa. Hey. Wo dásílẹ̀ túpọ̀ bẹ́ẹ̀. Èmi tí ń jẹ́ èmi olórúkọ ńlá, èmi má ṣe bẹ̀rù. Ẹ bá mi orúkọ rẹ̀ sẹ́. Èmi tí ń jẹ́ èmi olórúkọ ńlá, èmi má ṣe bẹ̀rù. Olórúkọ ńlá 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 ńlá, òyìgìyìgì yìgì kábíyọ̀ọ́sí, ọba tó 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 kárí ayé. Èmi ni, èmi ni, èmi ni má ṣe bẹ̀rù. Ẹ máa gbọ́, ẹ máa wò ó, ẹ máa ṣá sí orí Dayọ̀ Agboola náà lẹ́tí máa máa gbọ́ àwọn oríṣiríṣi àṣà yẹn. Kò sẹ́yẹ tó lè dorí kodò bí àdán o. Àpèyí tẹ́jẹ́ ọba tẹnu ẹ̀ jáde, wàá máa wí pé àwa làgbà, adìyẹ funfun làgbà adìyẹ yẹ́sìkẹ́, àgbà lẹ́tù ọmọdé làwọ̀. Mo lórí ètò wa, ètò yìí Ṣọwọ́yẹ́ la wà o. Bẹ́ẹ̀ ni, láti Dayọ̀ Agboola Rédíò TV, Bàbá ló ń ta digital studio láti beam live to the world. Gbogbo ibi tẹ́ ẹ ti ń wò wá káàkiri àgbálá ayé yẹ́sìkẹ́, wọ́n wọ́n tún wọn wọ́n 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 jà ń tún wá. Àwọn tèmi ní India nìyẹn, wọ́n tún wọ́n yàn án. Àwọn tèmi ní China nìyẹn, àwọn tiwa ní Japan nìyẹn. Ẹ̀yin tèkìtì ìyanra, ẹ̀yin ti Jẹ̀ṣà ìpẹ̀lẹ́ níbẹ̀ ni o, ẹ̀yin Ọ̀yọ́ bò ní sẹ́ wà ayé bàtà gbogbo yìí mo kí yẹ́sìkẹ́. Ṣọwọ́yá lẹ́tọ̀, ètò táyé ń gbọ́. Ṣọwọ́yá lẹ́tọ̀, ètò tó ń datẹ́gùn láàmú. Ṣọwọ́yá lẹ́tọ̀, ètò tó ṣá prapraprapraprapra. Òlélẹ́ tẹ́ ń gbọ́ yìí, ẹ̀ tí máa ń gbọ́ Pásọ Fẹ́mi Fẹ́ndà. Yes, Pásọ Fẹ́mi Fẹ́ndà ni ló gbé jáde. Yẹ́sìkẹ́, instrument of praise ni. Ẹ wo gìtá ló ń fọ̀n bí èèyàn yẹn. Ẹ ẹ ẹ ẹ ẹ. Ọlọ́run ìyanu, Ọlọ́run ìyanu, bàbá tó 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 kárí ayé, òyìgìyìgì yìgìyìgì kábí ọ̀hún sí, ọba tó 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 kárí ayé o. Èmi ni, èmi ni, èmi ni má ṣe bẹ̀rù. Wọ́n tó lọ́la ó máa sì. Ṣebí wọ́n tó tọ́ wa la ó máa sìn títí ayé, kábíyèsí alágbára mímọ́ ògo ọlá. Ó yá wípé bàbá ìwọ la ó máa sìn, bàbá ìwọ la ó máa bọ̀, ìwọ tó dá wa la ó máa sìn títí láéláéláé, mímọ́ lògo ọlá rẹ̀. Báyẹn jọrẹ yẹ́sìkẹ́, akúmúra ọdún Kírísímàsì.
It's Friday. Ìgbà tá à ń ṣe advertisement, àwọn kan gbórí wọlé. Ẹ jẹ́ sáré lù wọ́n lọ́gọ ẹnu. Adéwálé Ọlọ́lá, ọ̀rẹ́ mi kan láti UK, ọ̀pọ̀ adé mi ni bàbá tí mẹ́rin, bàbá tèmi tí wọ́n ti wá ti yín. Ẹ kú àbọ̀ sórí ètò. Bó o ní mọ́mí wa Princess Rebecca, ìyá wa Oyègbàmí, màmá àbí mẹ́rin, Vincent, Vince, Vince, Victor, gbogbo ẹ̀ ẹ́ mo kẹ́yìn náà, ẹ kú àbọ̀. Adéwálé Ọlọ́lá oníṣẹ́wọ́ yẹn lẹ́tọ̀ ńkọ́ yóò bumi, mo kí yín o, ẹ kú àbọ̀. Ruth Ọlẹ́dí Adéjùmọ̀, àà ẹ̀dìwọlé, ẹ kú àbọ̀ o. Wọ́n ní thank God it's Friday, Merry Christmas in advance. Ẹ ṣé. Adéwálé Ọlọ́lá ó ní same to you, send my turkey o. Ò wẹ́nu ẹ̀ ojú ẹ̀ bí ojú èèyàn mẹ́ta, sẹ́yìn turkey, send páàsì kó jẹ́ káfí send turkey sí ẹ. Adéwálé Ọlọ́lá, mo kí ẹ̀yìn wa Túndé Fáòkúnlá, bàbá onísaxophonist, ó lòun mọ̀ fọ́ sax. Arákùnrin ará Òṣogbo yìí, àmọ́ fàmì sórí orúkọ rẹ̀, Túndé Fáòkúnlá, mímí mídòrédò. Ẹ̀yẹn lọ wọlé Facebook, ó nìkan ló fàmì sórí orúkọ rẹ̀. Ẹ ràn pé ìjìnlẹ̀ ni tìbílẹ̀ làwọn eléyìí, tìbílẹ̀ làwọn eléyìí. Mo kí yín o, ẹ kú àbọ̀. Yẹ́sìkẹ́, tẹ́ ẹ bá wojú aago wa, aago 2 ó kù ìṣẹ́jú 1 lọ́dọ̀ tiwa ń hàn yín o. Ẹ̀yin tẹ́ wà Nàìjíríà, aago mélòó nù ná? Aago 8 ó kù ìṣẹ́jú 1 lọ́dọ̀ yín ẹ̀yin. Yẹ́sìkẹ́, ẹ̀yin tẹ́ wà ní UK, aago 7 kù ìṣẹ́jú 1. Ẹ̀yin ti Ghana náà, aago 7 kù ìṣẹ́jú 1. Ẹ̀yin ará Houston, Texas, aago 1 tí yín ó kù ìṣẹ́jú 1. Yẹ́sìkẹ́, ẹ jẹ́ gbóni fẹ́ńdà sí oore. Ẹyọ ẹyọ, Jésù Olúwa jọba. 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 Gìtá ni wọ́n ta lọ́wọ́ yẹn. Ẹyọ ẹyọ, Jésù Olúwa jọba. Ẹyọ ẹyọ, Jésù Olúwa jọba. Ah, èmi máa dúpẹ́ oore àná, oore òní, oore ọ̀la, oore ojoojúmọ́. Èmi máa dúpẹ́ oore àná, yes, ní ẹ oore ọ̀la, oore ìgbà gbogbo. Ṣàwa máa dúpẹ́ oore àná yè, oore òní, oore ọ̀la, oore ojoojúmọ́. Èmi máa dúpẹ́ oore àná, oore òní, oore ọ̀la, oore ìgbà gbogbo. Ẹ wo, ẹ mọ̀ jẹ́ nǹkan tán. Tẹ́ ẹ bá fẹ́ CD yìí, ẹ̀yin ẹ pè wá sórí ètò lórí 443-410-2427, tàbí kẹ́ ẹ pè wá sẹ́yìn ètò lórí 443-760-8578. Ẹ má gbé fúnra wọn o, ẹ má sì gbé o lórí ètò. Tẹ́ ẹ fẹ́ pè sórí ètò, 443-410-2427. Tẹ́ ẹ fẹ́ pè sẹ́yìn ètò, 443-760-8578. Ẹ lè rí anything tẹ́ bá fẹ́, ẹ pè wá sẹ́yìn, ẹ máa rí gbà. Abíọ́dún Adélànwá, mo rí yín o. Ọkọ̀ Adétutù Adélànwá, bó o ní ẹ̀kú àbọ̀ sórí ètò. Mo ní nígbà tí wọ́n fẹ́ lọ ṣe counting, wọ́n fẹ́ lọ ṣe census, bùrọ̀dá Joseph, wọ́n bá mú àǹtí Maria wúndíá lẹ́yìn o, àtọyún Jésù nínú. Wọ́n wá ríbi dúró sí, alẹ́ tilẹ̀, òtútù mú. Ẹ wò ó, kò síbi kankan, ilé èrò ti kún, everything is a fullness, yes, no bodiment, no, kò síbikíbi. Wọ́n máa wò pé ibo làwọn máa sùn sí. Ibẹ̀ lóyún tí ọmọ ti bẹ̀rẹ̀ sí ní mú àǹtí Maria. Wọ́n bá wọlé àwọn ewúrẹ́ mẹ́ẹ̀ẹ́, ilé àwọn àgùntàn mẹ́ẹ̀ẹ́. Ẹ̀yin mélòó lè lọ sóko oko ẹran ní Pennsylvania rí? Ẹ mọ̀ bíbẹ̀ yìí máa ń rùn dáadáa. Ẹ rí gbẹ ẹran, àjẹkù oúnjẹ àwọn ẹran, gbogbo ẹ̀ bọ́lẹ́bọ̀tọ̀ ìtọ̀ ẹran, gbogbo ẹ̀bí ẹ̀ náà ló máa wà. Irúbẹ̀ ń ní Maria wúndíá àti bọ̀dá Joseph, ibẹ̀ náà wọ̀ sí o. Ibẹ̀ náà bí Jésù Olùgbàlà wá sí. Ńgbọ̀n bí Jésù, wọn tiẹ̀ lọ ṣe announcement anybody. Ìràwọ̀ ẹ yọ ní ṣàràràrà, ìràwọ̀ yọ lókè. Àwọn àwòye mẹ́ta, àwọn amòye mẹ́ta, wọ́n bá rí ìràwọ̀ náà. Wọ́n ní ọba yẹn la bí yìí, ẹ jẹ́ ká lọ forí balẹ̀ fún. Ibẹ̀ lórí ẹ ti jáde. Oh come, let us adore him. Oh come, let us adore him.
Oh, come let us adore in Christ. Àná ibẹ̀ náà ti ní ẹjẹ́ lè wú ẹjẹ́ lọ júbà rẹ̀, ọmọ èké tán yẹ bí. Wọ́n wá tọ ìràwọ̀ wọn wò lọ, wò lọ, wò lọ, wò lọ, wò lọ, wò lọ. Ńgbà ríràwọ̀ ohun tí wọ́n lè lókètì ẹ̀ dáadáa ẹ̀yìn. Wọ́n bá lọ sílé ọba Ẹ́rọ́dù. Ẹ̀yìn ọba tó wà láyé ńgbà ń ọba Ẹ́rọ́dù ni. Wọ́n bá lọ sílé rẹ̀ pé a rí i pé wọ́n ti bí ọba kan o tó le ju ẹ̀yìn ọba yìí lọ. Ìjọba yóò wà ní èjìká rẹ̀. Ọmọ Ọlọ́run láàmú pé Jésù ló kọ rẹ̀. Àwa láti wá forí balẹ̀ fún ni. Ìbínú ó bá mú Ẹ́rọ́dù kó jẹ́yìn náà kó jẹ́yìn bínú. Ẹjọba kan lọ́wọ́ wọn tún náà bí ọba kan tí ó mọ róòlù. Ó ní òkè ẹ̀yin ẹ lọ kí ẹ lọ forí balẹ̀ fún tí ẹ bá ti mọ ibi tó wà, ẹ wá sọ fún èmi náà kémi náà rè rán kí ó fẹ́ japa, ó fẹ́ japa ògbó. Ó ní kémi náà rè forí balẹ̀ sí. Àwọn amòye mẹ́ta wọ́n tẹ̀lé ìràwọ̀ náà. Ìràwọ̀ náà mú wọn débi tán bí bọ̀dá Jésù sí o, tán bí Jésù Kristi sí. Wọ́n wá gbé ẹ̀bùn dání, ẹ̀bùn mẹ́ta: wúrà, tùràrí àti òjìá. Ọ̀pọ̀ nínú yín ọmọ nǹkan tí ń jẹ́ wúrà. Wúrà, wúrà is kí ni ná? Gold, myrrh, frankincense. Wúrà, yes, góòlù go. Wọ́n ní wúrà, tùràrí àti òjìá, gold, myrrh and frankincense. Ẹ túmọ̀ ẹ̀ fúnra yín. Tó bá jẹ́ wúrà ẹ mú, ètò bá jẹ́ tùràrí ẹ mú, ètò bá jẹ́ òjìá náà ẹ mú. Wọ́n yà fún ẹ̀bùn mẹ́ta, mo mọ̀, three ẹ̀bùns: wúrà, tùràrí àti òjìá. Gabriel A Ìsíoyè, mo rí yín o, n ò lè fojú pa yín rẹ́. Mo rí yín bẹ́ẹ̀ ṣe ń wọlé. Gabriel A Ìsíoyè, wẹ́líwẹ́lí kọ́ọ̀mù, God bless you. Ẹ kú àbọ̀ sórí ètò Ṣọ́wọ́nyá. Ẹ wò ó, tẹ́ ẹ bá ti download radio application wa o, ẹ sáré, ẹ sáré, ẹ sáré, ẹ lọ download ẹ. Orí Google Play Store lẹ́gbọ́n máa download ẹ. Tẹ́ bá ti wá download ẹ tán, bóyá máa wà lórí fóònù yín rèé. Ẹ wò ó rèé, logo tó wà lẹ́yìn mi ni logo tẹ́ ń wò lẹ́yìn yẹn náà ló wà ń bẹ̀. Tá ìtẹ́ bẹ́ẹ̀ rédíò nìyẹn. Bá a ṣe ń lọ lọ́wọ́ yìí, bí ètò yẹn ń lọ lọ́wọ́, rédíò náà ń dún. Ẹ òrè, ẹ lè gbọ́ báwọn tẹ́rí bí rédíò yẹn ń lọ lọ́wọ́ ló ń lọ lórí ẹ̀ straight away. Òrè, ẹ gbọ́. Ṣe rí báwọn direct ní live ní bá ṣe ń ṣe live báyìí, bẹ́ẹ̀ náà ló ń dún káàkiri àgbáláyé. Anywhere àtẹ́ bá lọ pé wọ́n máa dún nìyẹn. Ẹ download ẹ̀ lọ́fẹ̀ẹ́ lọ́fẹ̀ẹ́ ni, lọ́fẹ̀ẹ́ lọ́fẹ̀ẹ́ ni. Gbogbo nǹkan tá à ń gbé jáde lọ́dọ̀ wa ń bí lọ́fẹ̀ẹ́ lọ́fẹ̀ẹ́ ni. Ìkéde nìkan lẹ́mọ̀ sanwó fún, ẹ sanwó kéde ẹyin. Lọ́fẹ̀ẹ́ lọ́fẹ̀ẹ́ lẹ́tọ̀, lọ́fẹ̀ẹ́ lọ́fẹ̀ẹ́ ní kẹ́ ẹ máa wòran wa, lọ́fẹ̀ẹ́ lọ́fẹ̀ẹ́ ní kẹ́ ẹ download wa rédíò app wa. Yes, àṣàwọ̀ṣe yóò jẹ, àyọ̀ṣe yóò jẹ. Mo rí pé ìyá wa Susanna Ọ̀ṣọ́, Susanna Ọ̀ṣọ́, ẹ̀yin ọmọ wọn ní Jẹ̀ṣà, ayé Èkìtì, ẹ mọ̀ kú àbọ̀, ẹ kú àbọ̀ sórí ètò wa o. Mo ní àwọn tí wọ́n ti download radio app wa, ẹ jẹ́ ká lọ download ẹ̀ kíákíá kẹ́ ẹ lè máa gbọ́ wa 24 hours non-stop. Ẹ pàdé wa lórí àwọn pages yìí o, lórí Facebook, Samis Dayo Agboola, ó dé ní Bàbá ló ń ta, ó di méjì, Dayo Agbo Media Diamond, ó di mẹ́ta, then Dayo Agboola Radio TV, ó di kẹrin. Ẹ pàdé wa lórí ẹ̀. Ẹjá àjọ máa fomi tó fọ̀rọ̀ jomi tó rú ọ̀rọ̀ ẹyin yẹ́sìkẹ́, ká fọ̀rọ̀ jomi tó rú ọ̀rọ̀ yẹ́sìkẹ́ ló bíà. Mo nígbà tí àwọn amòye mẹ́ta yìí o, wọ́n wá lọ, wọ́n lọ foríbalẹ̀ fún Jésù, wọ́n wá fún un ní ẹ̀bùn mẹ́ta: gold, myrrh and frankincense, wúrà, tùràrí àti òjìá. Adéṣọ̀kan, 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 Adéṣọ̀kan Babátúndé, mo rí yín o, ẹ kú àbọ̀, ṣàfihàn lẹ́wà yẹ́sìkẹ́. Wọ́n yà lọ fún Jésù ní ẹ̀bùn mẹ́ta: wúrà, tùràrí àti òjìá. Wọ́n á máa jáde, láńgẹ́lì Olúwa wá tọ̀ wọ́n wá pé ẹ mọ́ rèé bá Hẹ́rọ́dù o, torí pé ó fẹ́ pa Jésù ni. Ẹ mọ́ rèé bá, ẹ mọ́ gba ibòmíì lọ sí tẹ̀ tí wá báwọn egun kẹ́tẹ́kẹ́tẹ́ wọn, ràkúnmí wọn, bá egun padà lọ́nu. Ńgbà Joseph wá sùn lóru, ọ̀pọ̀ nu yẹn sùn, ẹ̀ lálàá, ẹ̀ nírántí àlá yín ẹ̀. That is a devil of the devil of the devil incarnation, yes. Ẹyin bí bọ̀dá Joseph ṣe sùn nù, Ọlọ́run bá tọ̀ wá lójú àlá pé ọmọ Jésù tẹ́ bí yìí, ẹ máa gbé lọ sí Áfíríkà, ẹ máa gbé lọ Áfíríkà ní Ethiopia lẹ́gbẹ̀ẹ́ Nàìjíríà. Ibẹ̀ ni ẹ máa gbọ́mọ ń lọ, ibẹ̀ ni ẹ máa gbé lọ, torí pé ẹ̀rọ ọba Hẹ́rọ́dù wọn fẹ́ pa á. Bẹ́ẹ̀ jí làárọ̀ kùtù nù náà di gàárì ẹṣin wọn náà di gbogbo ẹ̀ náà di kẹ́tẹ́kẹ́tẹ́, wọ́n kàn cross over sí Áfíríkà ní ṣíà.
Tí Hẹ́rọ́dù wá Jésù tó wá wá tí ò rí, ló bá ní ọmọ tó bá wà láti ọmọ ọdún 1 sọmọ ọdún 12 kọ́ máa yànké wọn. Can you believe that? Ẹ máa dúró ọmọ tó wà lọ́mọ ọdún 1 sọmọ ọdún 12 tán lè pa. Ó ní kọ́ máa pa wọ́n, kill them, kill them. Áfíríkà ní Jésù wà ló ti ń jẹ àwọn iyán wa, jẹ àwọn àmàlà, jẹ àwọn oúnjẹ wa. Wọ́n ṣe wá gbé padà wá sí Nazareti, wọ́n gbé wá sí Jerusalem, gbé wá síbẹ̀. What am I saying? Kí là ń sọ? Ọ̀rọ̀ ni yẹ́sìkẹ́. Akínyín kù múra ọdún Kérésìmesì ni o. N ò fẹ́ pé Kérésìmesì, n ò fẹ́ pé Christmas, Kérésìmesì, mixture of the two. Yẹ́sìkẹ́. Ẹ jẹ́ gbóni díẹ̀ náà, ń bọ̀, ń bọ̀. Jesus knows all about what trouble. He will guide till the day we die. There's not a friend like the Lord. No, not one, no, not two. Kò sọ̀rẹ́ tá a ní tó dàbí Jésù. Ẹnìkan tó ní sọnù Jésù onírẹ̀lẹ̀, kò sọ̀rẹ́ tó dàbí rẹ̀. Yes kẹ́, yes Colombia. Mo ní àwọn fẹ́ pè wá sórí ètò, ẹ pè wá sórí 443 410 2427. Ojú òpó tó ṣí sílẹ̀ nìyẹn. Ayin, ojú òpó wa tó ṣílẹ̀ nìyẹn. Tó bá jẹ́ wípé ẹ̀yìn ètò rẹ̀ pè wá, ẹ pè wá sí 443 760 8578. Adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ join wa lórí ètò lónìí o. N ò tí parí ẹ̀, àti parí ẹ̀. Ẹ wò pé bóyá fẹ́ close ẹ̀. Nǹkan kì í dùn ọ̀pọ̀ náà sókè lọ́mọge. Thank God it's Friday. Thank God pé weekend tó lead sí Christmas náà nílé yìí. Gbogbo ẹ̀yin church tẹ́ bá ṣe Christmas carol lónìí, ẹ kú ìrántí ọdún ọjọ́ ìbí Jésù Kristi. Yes kẹ́. Mo ní Pásítọ̀ Fẹ́mi Fẹ́ndà rèé. Pásítọ̀ Fẹ́mi Fẹ́ndà, àwọn náà ń já wáyà, náà ń ta wáyà lọ́wọ́ yìí. Ẹ rántí pé ní ọ̀la ànímẹ́tò wá tó lọ́la is Saturday. A máa wà lóde ibi tá a ti ń ṣe ìnáwó, ṣùgbọ́n a máa ṣe live ẹ̀, live òde yẹn máa wò ó. Ẹ lè wò wá lórí àwọn pages wa yìí náà tó bá di lọ́la látago 5. Níjọ́ Sunday, ẹ jẹ́ pàdé lórí ètò wa, ètò yìí ní Early Praise, ìyìn àjímúná láàárọ̀ kùtù. Níbẹ̀ láti máa ń gbàdúrà, láti máa ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún gbogbo tó ṣe fún wa fún ọ̀sẹ̀ yìí àti tó máa ṣe fún wa lọ́sẹ̀ tó ń bọ̀. Ẹyin kó tó nípa lọ, ẹ jẹ́ n tún sáré lọ́dọ̀ àwọn onígbọ̀wọ́ ètò wa, torí pé ìpolówó ọjà ó làgúnmú owó, ìpolówó ọjà ńkọ́ làgúnmú owó.
Ètò Sọ́wọ́nyá tó ti dóde, ẹ̀ má tẹ ọ́ kó àpátápá àrà àgbàlagbà, ètò tí gbogbo ayé fẹ́ gbọ́. Sọ́wọ́nyá.
Ètò Sọ́wọ́nyá ti dòde o. Sọ́wọ́nyá ti dòde o. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Sọ́wọ́nyá ti dé. Torí tòní àtúndùn ó dàgbọ́n fún akọ́sí i. Sọ́wọ́nyá ti dé.
Bẹ́ẹ̀ ni o, ẹkú lé làákàrà lé ẹ̀rìn wá ní tèrò ọ̀nà. Ètò àgbọ́dúnú tó mọ́wọ́ iṣẹ́ yá tẹ̀ ẹ́ tí ń retí.
Sọ́wọ́nyá.
Yóò máa bá fẹ́ ṣọ̀rẹ́ níkànnì yìí, Dayọ̀ Agboola Rédíò TV, láti ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday. Agogo 1 ọ̀sán ni nílùú Amẹ́ríkà, 7 alẹ́ ni ní Nàìjíríà, agogo 6 ìrọ̀lẹ́ ni nílùú United Kingdom. Béèyàn bá miss ètò Ṣọ́wọ́nyá lọ́jọ́ kan, bí ẹni fi ìgùn ọ̀sán ògiri gbígbẹ ni. Ṣọ́wọ́nyá pẹ̀lú Sami Dayọ̀ Agboola ní Dayọ̀ Agboola Rédíò TV, ẹ ò gbọ́dọ̀ miss ẹ̀.
Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Sọ́wọ́nyá ti dé. Torí tòní àtúndùn ó dàgbọ́n fún akọ́sí i. Sọ́wọ́nyá ti dé. For sound and quality production, Bàbá ló ń ta studio is the best. For sound and quality production, Bàbá ló ń ta studio is the best. Oh, Bàbá ló ń ta production, the ultimate in audio visual. Bàbá ló ń ta production, the ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is few.
Balonta Digital Studio for your recording, demo CD, mastering, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Balonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual. Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Wọ́n ń gbọ́ lẹ́dùn ìyàwó, bẹ́ẹ̀ ni mo sọ. Kò sírú ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Balonta Rédíò TV. Kò sẹ́gbẹ́ ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Rédíò TV. Ní Baltimore, Maryland. Dayọ̀ Lamẹ́ríkà. Rédíò TV. Dayọ̀ Agboola. Gbogbo ayé ló ń gbọ́.
Hooray! The Point of Grace 2018 of Joy Overflow International Ministries, aka Rabboni House, is here. Taught God of Laughter will feature salvation, breakthrough, deliverance, healing, and lots more. Date is December 21 to 23, 2018 at Rabboni House, 437 Eastern Boulevard, Suite B, Access MD 21221. Time 6 p.m. on Friday, December 21, 5 p.m. on Saturday, December 22, and 1 p.m. on Sunday, December 23. Saturday, December 22, there will be a book launch at the same venue. The books are titled Keys to Covenant Lifting and Politics in the House of the Lord. Ministry, Bishop Felix Owolabi, Bishop Emmanuel Mark Jones, Host Pastor, Reverend Pastor Victor Akinyemi. Come and be blessed. Jesus is Lord.
Dayo Agboola Radio TV. You can join us on Facebook at these pages: Babalonta Dayo Agboola Radio TV, Samis Dayo Agboola, Dayo Agboola Media Diamond, and also you can download our radio app on Google Play Store. Subscribe, watch, and like our TV channel on YouTube. Just type Dayo Agboola and you are ready to roll. Babalonta Digital Studio, Baltimore, Maryland, America. Telephone +1 443 760 8578. Dayo Agboola Radio TV, the ultimate in audio visual.
Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola Rédíò TV. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola Rédíò TV. Bẹ́ẹ̀ni, every Monday ti Friday látọjọ́ ajé lọ́jọ́ Jímọ̀ ni yóò. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola Rédíò TV. Sọ́yà yìí o, ètò tó lóyin ládùn lóyin ládùn lọ́wọ́ ọjà kájé bugbájẹ́ olówó ọjà tàbó nǹkan ẹgbẹ́ Dayọ̀ Agboola sórí nọ́mbà rẹ̀ +1 443 760 8578. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola Rédíò TV. Sọ́yà yìí o, ètò tó lóyin ládùn lóyin ládùn olówó ọjà kájé bugbájẹ́.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé lọ́kùnrin lóbìnrin tí ẹ jẹ́ wa lórí ètò lónìí. Ẹ jẹ́ pàdé níjọ́ Sunday láago 1, àánú aago 1 kọ́ o, láago 7 àárọ̀ lórí ètò wa Early Praise, ìyìn àjímúná. Ẹ lẹ́sẹ̀ Ayọ̀ Agboola Rédíò TV. Mo ní agogo ayọ̀ yín ó máa máa ró lójoojúmọ́. Ojú tẹ̀ fi ń wò mí ò ní fọ́ o, ètí tẹ̀ fi ń gbọ́ mi ò ní di. Láyọ̀ láyọ̀ la máa pàdé. Ó dàbọ̀.
Oró kàngẹ́ kàngẹ́. Oró kàngó kàngó. Oró kàngẹ́ kàngẹ́.
Tí mo bá wà, ó máa ró. Lórílẹ̀‐èdè Amẹ́ríkà, ó máa ró. Títí dé gbogbo Yúróòpù pátá, ó máa ró. Àti káàkiri àgbáyé, ó máa ró. Oró kango kango, oró kangẹ kangẹ. Oró kango kango, oró kangẹ kangẹ. Oró kango kango, oró kangẹ kangẹ. Àní oró kango kango, oró kangẹ kangẹ. Ilẹ̀ òní tó mọ́ máa ró. Bye bye. See you on Sunday. God bless you.